Ó ṣẹlẹ̀, pásítọ̀ ń bá ọmọdé yìí sùn, ó tún ń fún un lóògùn tí kò fi ní lóyún. Ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Abia ní pásítọ̀ ìjọ Ọlọ́run Liberation World Assembly International, Pásítọ̀ Peculiar Ginika wà báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé láti ọdún 2 sẹ́yìn ló ti ń fipá bá ọmọdébìnrin kan sùn, tó sì tún jẹ́ pé lẹ́yìn tó bá bá a sùn tán ló máa fún un lóògùn tí kò fi ní lóyún títí tọ́mọ òun fi pé ọmọ ọdún 17 tí àṣírí ọ̀rọ̀ ọ̀hún sì tú sí gbangba. Bàbá ọmọ ọ̀hún ló lọ fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí nígbà tí ọmọ rẹ̀ jẹ́wọ́ pé láti nǹkan bí ọdún 2 sẹ́yìn, ìyẹn nígbà tí ọmọ ọ̀hún ṣì wà lọ́mọ ọdún 15, ni pásítọ̀ táwọn kà kún ẹbí àwọn yìí nítorí ìbáṣepọ̀ tó dáa tó wà láàrin àwọn tí ń bá ọmọ náà sùn, tí yóò sì tún ní kí nọ́ọ̀sì kan fún un lóògùn tí kò fi ní lóyún lẹ́yìn tó bá ṣe é tán. Wọ́n ní pásítọ̀ tí kò síyàwó nílé rẹ̀ yìí ń parọ́ fún ọmọ òun pé òun lòun bá a wo àìsàn ikọ́ fée kan tó ń yọ ọ́ lẹ́nu látìgbà tó ti wà lọ́mọ ọdún 8 sàn pẹ̀lú ààwẹ̀ àti àdúrà, tó sì rọ ọmọ òun pé kó súnmọ́ Ọlọ́run dáadáa. Gbogbo ìgbà tí ọmọ òun bá ti lọ sí ṣọ́ọ̀ṣì rẹ̀ ló máa ń bá a sùn, tá a sì tún ṣe ìbúra fún un pé kò gbọ́dọ̀ sọ ohun tó wáyé láàrin àwọn méjèèjì fún ẹnikẹ́ni. Bí bẹ́ẹ̀ kọ́, àìsàn ikọ́ ọ̀fẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ máa padà sí i lára lójú ẹsẹ̀ tí yóò sì tún le ju ti ìgbà àkọ́kọ́ lọ. Aláròyé gbọ́ pé ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọ́n lọ fọwọ́ òfin mú pásítọ̀ ọ̀hún nílé rẹ̀ pé kó wáá sọ tẹnu rẹ̀ lórí ẹ̀sùn ìwà aláàbí tí bàbá ọmọ ọ̀hún fi kàn án. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Maureen Chinaka, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 31 oṣù kínní ọdún 2024 yìí sọ pé lóòótọ́ ni pásítọ̀ ọ̀hún wà láhàámọ́ àwọn níbi tó ti ń rojọ́ ẹnu rẹ̀ nípa ohun tó mọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ó ní àwọn máa tó lọ fọwọ́ òfin mú nọ́ọ̀sì tí pásítọ̀ ọ̀hún lò fún iṣẹ́ ibi náà. Àwọn yóò sì fojú àwọn méjèèjì balẹ̀-ẹjọ́ lẹ́yìn ìwádìí wọn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.